Gbogbo wa la ti wo Koleoso Part 7. We all are waiting for another series, oh, another part, part 8. Koleoso must have part 8 because we are seriously waiting for the second, like the part 8 of this movie. We are still expecting some actors, àwọn babaláwo kan ṣì wà nínú movie industry tí kò tí include àwọn bíi Olóhùn Iyọ̀, àwọn bíi Ìyáníwẹ̀, àwọn bíi Tamatiye, especially this man, Baba Alebiosu. We are expecting Baba Alebiosu on this movie. Kí Ibrahim bá wa gbé wọn wá, at least tó bá jẹ́ pé wọ́n máa fi movie yẹn ṣe part 8, ká dẹ̀ mọ̀ pé kò sí omi mọ́ after that one. This movie must not end here. It's a very sweet and a very interesting one. Kudos to the entire crew, cast of this movie. They did a very good and excellent job. So with this movie now have part 8. Now, just have yourself and let me explain some things to you in this particular movie. Oṣógbèmí Baba Kọ́lé Oṣó, Baba Oṣóbọ́lá, Baba Ẹfun. Ìwọ tó o bá ti wo Koleoso Part 7, you are actually missing something very, very sweet and interesting. For your information, èmi ti wo Koleoso Part 7. In fact, I watched it from part 1 dé part 6 títí tó fi dé part 7. And now the funniest thing is that fíìmù yìí kò gbọdọ̀ parí sí part 7 today because I'm actually still expecting some icons, some legendaries in the Nigerian movie industry. Kudos to us, àwa tá a dúró ti Ibrahim Yekini tá a mọ̀ sí Ìtẹ̀lẹ̀ from the beginning of this movie, right from part 1 tó fi dórí part 7. And now, from my own perspective, this movie must not end here, to be serious. Kò gbọdọ̀ parí síbí because I'm actually still expecting some legendary actors who are very strong. Àwọn babaláwo like the likes of Ìyá Gbóǹkan, Ìyáníwẹ̀, Tamatiye, Olóhùnyọ̀. In fact, mo ṣì expect kó sì feature pẹ̀lú Baba Alebiosu because those are very strong babalawo we have in the Nigerian movie industry. To me, I don't want this movie to just end. I want it to continue, like kó túbọ̀ máa tẹ̀síwájú, just like the likes of Ọdúnládé Adékọ́lá bọ́n ṣe ṣe fún movie wọn Sàámú Alájọ. You know, Sàámú Alájọ has turned to an evergreen series. So the way Ọdúnládé Adékọ́lá did for Sàámú Alájọ tó fi di series, evergreen series táwọn wò ní orí YouTube every Friday on his channel, OAP TV. I will like Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ to also do something like that. So that we be watching it from time to time because this movie is a very, very interesting one. I'm very sure this movie is not going to end here because ó ṣì ń tẹ̀síwájú. I am very, very sure of that because most of us are giving kudos to Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀. So gbogbo wa la ti mọ̀. So now let's go to something different on this movie. Ẹ jẹ́ ká lọ síbi the educational aspect of it. The educational aspect of this particular movie. Ah, ìwọ tó bá ń bọ èṣù àbí tó ń sin èṣù, ọmọ, I no go talk o because all these traditionalists go just come for me now and I no want their wahala, abeg. Because ìwọ tó bá ti wo movie Koleoso Part 7 yìí, you will definitely understand what I meant by Èṣù láàlú ògiri. That guy is a very big traitor. Ọmọ, ẹ wo bó ṣe lọ da èṣù bí ní the end. Ọmọ bíbí inú ẹ̀, like your own, ah, ọmọ, that thing just get as e be ṣá, and ó wá padà wá support the Oṣó Kọ́lé àbí the Koleoso families or what they call themselves. It's a very, very interesting one. Èṣù láàlú ògiri kò lè sóńsó sórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀. Kò jẹ́ kẹ́ni ó jẹ́ gbẹ́tọ̀ fún ẹ̀mí èṣù má ṣe mí ọmọ ẹlòmíràn ní èṣù. So the movie is very strong and very educative and also entertaining. Because tá a bá ní ká wo ibi tí movie parí sí, movie yẹn ò yẹ kó parí síbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká wo bí èṣù ṣe betray Baba Dìgbòlùjà towards the end, which we know as Èṣùbíyì. He plays the character of Èṣùbíyì in this particular movie. So Èṣù actually betrayed him. Omo, the story go far, but the story must not end there because there must be a continuity. There must be a kind of continuity for this movie. Ẹni tẹ́ bá mọ Ibrahim Ìtẹ̀lẹ̀, tẹ́ bá mọ àdírẹ́sì ilé rẹ̀, ẹ lọ bá wa sọ fún un pé a fẹ́ kí Koleoso parí síbi tó parí sí yẹn o. The movie must continue, please. Kó bá wa gbé Olóhùn Iyọ̀, kó bá wa gbé Ìyáníwẹ̀, Ìyá Gbóǹkan, ta tún ni Alébíoṣù. We want to see them in action. We want them to play another role, the Babalawo roles that we know them for. Let them play it and let them come and like do something different just to embrace this particular movie. I would like Ìtẹ̀lẹ̀ to bring them on board, please. Ìtẹ̀lẹ̀, ẹ bá wa gbé wọn wá, ẹ jọ̀ọ́, a fẹ́ rí wọn. And in this part 7, how go I talk and I will now go and forget Oracle Kevin Ikejugba, ẹnu pọ̀ ju iyọ̀ lọ. Baba no too get much power, but Baba try sha, Baba try, Baba try. But at the end of the day, Baba later disappear. Àmọ́ ibi tí Baba disappear lọ. I know Baba disappear to somewhere, even though scene yẹn ti parí because àwọn ọmọ tó hold as captive wọ́n ti release wọn and they've actually regained their freedom back. But Oracle, e get where you go now. That place where you go, we go like know am. Help us tell Ìtẹ̀lẹ̀ to show us where you go, abeg. We go like know where you dey, abeg. And as for Langidi, the daughter of Èṣùbíyì, that babalawo wey dey use person pikin do ritual inside university.
She actually got what she deserved, and the way she died, she got what she deserved. Ikú ló máa ń gbẹ̀yìn ìkà. Kò sẹ́ni tó máa ṣe burúkú kan tí rere kan wá máa tẹ̀lé. No, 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 no. Doesn't go like that. Karma will always come for you. And that is what happened to Langidi, the daughter of Eshubi. Anyways, to cut the long story short, we all are still expecting another fresh part for Koleoso. Maybe it's going to now target as season 3 or season 4. We don't want to know. All we want is just that we want a new series or a new part for Koleoso Part 8. Please, Mr. Ibrahim Itele, ẹ bá wa ṣiṣẹ́ lórí, kẹ́ bá wa mú part mi jáde and help us to invite some actors and some actresses who are legendary babalawos. So kudos to all the crew, the cast of Koleoso, and to we the lovers of Koleoso, kindly drop your comment at the comment section and let's be part of this movement. Let's clamor for another part. Part 8, Koleoso must continue, please. All right, see you guys soon. Do not forget to give a like on this video and please subscribe to my YouTube channel if you haven't done so. Thank you. Bye for now.